Gbogbo ẹ̀yin olórí burúkú, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní Canada, tẹ́ wà ní UK, tẹ́ wà ní London, tẹ́ wà ní Dubai, tẹ́ wà ní Australia, ẹ ṣe ń ní àwọn ìyàwó wa lára, ẹ ṣe ń dó àwọn ìyàwó wa ní Canada yẹn, tẹ́ ń dó wọn ní London, tẹ́ ń dó ìyàwó wa ní UK, tẹ́ fa àwọn ìyàwó yín lẹ̀ sí Nàìjíríà, tẹ́ ló ń dó àwọn ìyàwó wa ní Canada, UK. Báwa náà bẹ́ẹ̀ náà làwa náà ń dó ìyàwó yín ní Nàìjíríà yìí. Kò ṣáà ti rí mi orí tí mo ti jáde. 2 days mo lò níbi tí mo ti jáde. Eléyìí náà pè mí pọ́kó òun ti travel out, ó ti máa bọ̀. Ẹ ti gbọ́, ẹ fi yán lẹ̀, ẹ lọ ń da ọkà láàmú. Bẹ́ẹ̀ ń dóyàwó wa ní uptown, àwọn àgọ́ ń dóyàwó yín ní Nàìjíríà yìí.
Ọ̀dà yìí, ẹ tiẹ̀ fọ́ nìgan. Ẹ ní ẹ gbogbo àwọn tó wà, gbogbo àwọn ọkùnrin tó wà l'abroad, wọ́n ń dóyàwó yín, ẹ̀yin ń dóyàwó wọn. Kí ló kọ àwọn tó wà l'abroad pé ń dóyàwó wọn? Ó ń pẹ́kẹ́ tó dóyàwó wọn. Ẹ mọ̀ pé àwọn ìyàwó tiyín tó ń wá s'abroad tí àwọn ọkùnrin bíbà yìí ń dó, ìgbà tí wọ́n ti wọnú ìlú ìlòbó, wọ́n ti upgrade òbó, wọ́n ti upgrade kúrò nínú ooru. Òtútù ìlú yìí, ó máa ń jẹ́ kó bò tútù ni. Pàápàá èyí tó bá nídọ̀, ó máa jẹ́ kí idọ̀ wọn rí pépépépé ni. Eveready lòbó wọn máa ń jẹ́. Àwọn tó wà nílùú yìí ò mísì pé ó yẹ ń dóyàwó àwọn, torí inú ooru tẹ́pẹ́tẹ́yìn bá ń dówó, a máa ṣe pọ̀tọ̀pọ̀tọ̀, òórùn oríṣiríṣi tí ò bá ní ìtìlẹ́yìn máa gbọ́. Ibi atẹ́gùn àti òtútù máa cover òórùn gbà míì. Ẹ mọ̀ pé tó bá tiẹ̀ sìyàn burial ground bí báyìí, ara àwọn èèyàn máa ń tutù nínú ilẹ̀ ni. Ikán ọbẹ̀ ò kí ń sábà wicked láti jẹ bọ̀, nítorí bẹ́yìí ṣe burú gbọ̀hún yẹn, wọ́n bá sìyàn sínú burial ground yìí, ikán yẹn ó máa jẹ́ níjẹwà, ìjẹ wùrùwùrù ló máa jẹ́. Ìlú ibi báyìí, àwọn òkú tó wà ní burial ground, ẹ lè jókòó sínú bẹ̀, cafe wà ń bẹ̀ tẹ́ máa mú coffee bọ̀. Ibẹ̀ yẹn, tẹ́ bá lọ sí burial ground, orí yín máa wú báyìí báyìí pé àwọn òkú tó ẹ pa, àwọn òkú tó kún bẹ̀, bí ìtẹ́ fún ní poison jẹ, bí ìtẹ́ yín lọ́rùn, bí ìtẹ́ pè lápèta lọ sí síbẹ̀ níbi tẹ́yìn sọ pé tí ń dóyàwó. Ẹ bá dóyàwó wọn, kẹ́ dó wọn nífùrọ̀, kẹ́ dó wọn látẹnu kankan. Àwọn ọkùnrin tó wà ń bí wọn miss anything. Bó bá wù yín, kẹ́ kúrò lé yín, kẹ́ lọ lu ọ̀sẹ̀ kan, kẹ́ sùn síbẹ̀ lọ́sẹ̀ kan, kò kán anybody, kò káyé. Òbò yẹn ò lè fresh tó bú àwọn ìyàwó yín tó ti bọ́ọ̀dì síbí. Ìgbà táwọn ìyàwó yín ti kúrò nílùú nílẹ̀ yẹn, tó ti bọ́ sábroad, òbò wọn máa fresh. Kódà bọ́ọ̀ bá wẹ̀ gan, wọ́n kàn máa rùn díẹ̀ díẹ̀. Òórùn yẹn ò lè dàbí ooru burúkú tẹ́ ẹ ti máa dóbò. Ibi òtútù wà, ẹ má tanra yín. Ìyàwó yín lọ sábroad, máa lo ọdún kan, ọdún kejì, ọdún kẹtẹ, wá ní kó máa dò. Ìka níyìn wọ́n ṣe ní do. Bọ́ọ̀ bá do gan-an, ó yẹ kó gbé yín ṣépè ní. Òbú ẹ̀gún á máa ṣépè fún nínú òtútù burúkú yìí. Òtútù wà ń bì, a ti wà ní àwa ń summer sí, àmọ́ yàtọ̀ láàrin summer àti winter. Òtútù sì mú. Ó yẹ ká ti bẹ̀rẹ̀ summer, òtútù sì mú. Tó bá máa, wọ́n máa dó báyìí, òbò yẹn máa dún fùrẹ́ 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 ni. Òbò tẹ́yìn máa dó, òbò àwọn ìyàwó ọkọ tó wà bí tẹ́yìn ń dó lẹ́kọ̀ọ́, kùtù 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 ló máa dún. Kò dùn wọ́n, kò lè dùn ẹni ọkùnrin pẹ́ ń dóyàwó wọn. Yìí tẹ́ ń sọ yìí, tí yín ló máa dùn yín jù, torí àwọn òbò ìyàwó yín ti upgrade ń bí. Tó bá wà ní grade 5 kan tó kúrò lẹ́kọ̀ọ́, tó máa fi délùú yìí, ó máa wà ní grade 3. Tó bá wà ní grade 4 kan tó kúrò lẹ́kọ̀ọ́, tó bá máa fi délùú yìí àbí dé diaspora, á ti wà ní grade 2. Wọ́n máa wá, ara ẹ̀ á balẹ̀, gbogbo tension, gbogbo stress tó wà lára òbò wọn kó tó kúrò Naija, ó máa lè ní tension àbí stress níbẹ̀ á yàtọ̀. Ara òbò yẹn á balẹ̀, òbò yẹn á lùtẹ̀, á fara balẹ̀, okó àrìn dáadáa. Bẹ́ẹ̀dì bí ò kí ń ṣe kùtù kùtù kùtù. Bẹ́ẹ̀dì bí tẹ́ máa ti lọ dóbò ńbẹ̀ yẹn, ẹ máa ní láti ṣí window, òórùn oríṣiríṣi ooru tẹ́ ti máa dóbò ní Naija. Àwọn òòrùn yín, àwọn ọkùnrin tó wà ń bí òní, kẹ́ má dóyàwó wọn. Ẹ dó, ẹ dó, ẹ ṣáà má bàjẹ́. Wọ́n bá ti ń bọ̀, kó bá yín ra boxers wá pé kó fi kí yín kú oríire. Wọn ò ní kó boxer yẹn fún yín directly, wọ́n á kó fáwọn ìyàwó wọn tẹ́ ń dó. Tẹ́ ẹ̀ bá ti shift òbò yẹn, tẹ́ ẹ̀ bá ti shift akolobo òbò yẹn kúrò níbi original position ẹ̀, ẹ máa dó lọ́bọ̀. Ẹ má rò pé ó ń dùn wọ́n. Borí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó ń dùn wọ́n ni. Kò dùn àwọn ọkùnrin tó wà níbí pẹ̀ ń dóyàwó wọn, nítorí òbò àwọn ìyàwó yín, ìgbà tán ti dé diaspora ló ti upgrade. Òbò wọn máa dùn jùgbà tán fi yín sílẹ̀ lọ. So àwọn ò mọ̀, àwọn ọkùnrin bí yóò ràn yín, wọn sọ pé kẹ́ má dóyàwó wọn nígbà tí wọn ṣì rè. Báwo ni èèyàn ṣe máa fi ìyàwó lẹ̀ tó máa ní kọ́ má dò? Báwo nígbà tẹ́yìn náà ya wèrè, báwo lẹ ṣe máa rán ìyàwó sábúrò tẹ́ ní kọ́ má dò? Àbí wọn ò ní do ni? Tí wọ́n bá dóbò yẹn gan, òbò yẹn máa kọ̀ sí ẹ ni. Ẹ máa dán nǹkan tó wù yín. Àwọn òbò ìyàwó yín gbádùn bí òtútù pọ̀ ń bí, orí ọmú máa kán wọ́n pẹ̀lú orí idán ni tí wọn ò bá dóko nínú òtútù burúkú.
Àbí wọn ò ní dó wọn ni? Ẹ wo, ẹ lọ máa gbádùn ìpè yẹn. Gbogbo ìtẹ́ ń ṣe yẹn kò dùn àwọn ọkùnrin bí standard ni. Dàbọ̀.